Gangan ṣe fi aṣọ fún
Ẹ ṣe ẹ sọ tòró dàbí pé ó ti ń jọ ń pé bóyá ẹ ṣe mítìn lẹ́yìn mi.
Ah, ẹ bẹ́ẹ̀ yìí lẹ́jọ́ dé.
Àjọ dé o.
Ok, yóò fẹ́ jọ àbòsí lójú yín lóòótọ́, yóò fẹ́ jọ àbòsí lójú yín. Àmọ́ èmi ṣùgbọ́n ilẹ̀ kọ́kọ́ rí mi.
Lọ́nà wo mo tún jẹ́?
Ẹ̀yin ọ̀nà tẹ́ ẹ fi fojú rí mi náà ẹ̀yin lẹ́kọ́ kan kókókó.
Ó dàbí- Rírọ̀ o.
DJ Babji, èmi àti ìgò lọ sàbòsí àti àdùfẹ́.
Ìjọba ti sọ pé Lọ́nà wo, báwo, alájẹjá nà ń bẹ̀.
Kákúkú yànnà náà fáwọn èèyàn.
Kákúkú yànnà náà ẹ̀, báwo la ṣe.
Ẹ jẹ́ àkọ́kọ́ mú látòrí ọ̀rọ̀ tìyín náà. Alájà Fatima Raji, mọ́mì wa, a kì í pé ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ìyá dáadáa.
Bẹ́ẹ̀ni.
Mo máa ń sọ kinní kan fún yín pé gbogbo àwọn ìyá wa tó bá ti yọjú sórí rédíò báyìí, ìyá dáadáa ní gbogbo wọn.
àwọn Ní gbogbo wọn pátápátá.
Anybody nínú wọn tó bá ti yọjú sórí rédíò báyìí, ìyá dáadáa ní gbogbo wọn.
Bẹ́ẹ̀ni.
Alájà Fatima Raji, a kì í pé ẹ káàbọ̀ sórí ètò. Ojú òní tì yín, ẹ ṣeun. DJ Babji.
Bàbá.
Ló mọ̀.
Kò sí wàhálà, mò ń gbọ́ yín o.
Níbo lọ̀rọ̀ yìí àtàndí àdùfẹ́ parí sí?
Èwo nú àwọn ọ̀rọ̀?
Ọlọ́rọ̀ kan tí ń já mi láyà ń jẹta, etí mo sì sọ fọlọ́ ni pé gbogbo tí bá ń já mi láyà, kọ́ ló ń bá mi sọ di pẹ̀tẹ́lẹ̀.
Ó dẹ̀ ti bá yín, ó ti bá yín bí, ó ti bá yín da katapila bò báyìí.
Ètí mi ṣe afẹ́ mọ̀ látọ̀dọ̀ yín náà nù pé bó ń ṣe ibo wá ní bó ní condition wo, ìhà wo lẹ́kọ̀ọ́ síra yín báyìí.
Ah, Alájì, dídùn lọ́sàn-án sùn torí mo sì gbà náà ni.
Ẹ sì ń gbà.
Mo sì gbà náà ni. Èmi mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ti jọ ṣàbòsí mi pé ó máa ẹ báàsì kẹ̀.
Ah, wá ṣubú yín.
Mi náà ń wá ṣubú mi, àmọ́ máníjà sì ni mí lọ́wọ́ tí mo wà yìí. Mo sì ń gbà fún ìyá pèdèpèdè.
Ó dàbí bẹ́ẹ̀ ṣe ó dàbí bẹ́ẹ̀ ṣe Ó dàbí bẹ́ẹ̀ ṣe máa jẹ́ rílí wà nínú àwẹ̀.
Yèyé pèdèpèdè àwọn rèé. Ẹ bẹ́ẹ̀ ni.
Tí pé báwẹ̀ bá dá méjì ta ni DJ Babji yà ó fà ẹ̀ tún ní rílí sì ni mí.
Rílí náà ni.
Àwẹ̀ kọ̀ lábáyìí, ẹ̀ tó ti di jíde.
Tẹ́ mọ̀ nígbà yẹn, rílí náà ni mí.
Nígbà táwọn bá kọlà.
Dáwọ̀ ẹ̀kọ́ la.
Ok, táwọn bá wá di pé àwẹ̀ tán lánàá nǹkan?
Tó bá tán lánàá yẹn.
Táwọn àjọsán ti rí i pé ojúmọ̀ ti tajọ̀sán.
Ojú ti ta, bẹ́ẹ̀ ni, àwọn àjọsán tójú tì wọ́n.
Bẹ́ẹ̀ ṣe pé àwọn yẹn, ìyá tí mo gbẹ́ yìí gan wà nú àwọn.
Èmi sínú àwọn.
Torí ẹ pé àwọn yẹn ní ìpè tó jẹ́ pé
Àjọ jíjẹ sàárì náà ni.
Ẹ rántí ayé ìṣọ̀lùkẹ́ni tí ó gbàwé tó ń jẹ sàárì.
Tó ń jẹ sàárì.
Á ayé ń lọ à ń tọ̀.
Bẹ́ẹ̀ ni o, jọligẹ́lì ti ń jẹ tí ó gbàwẹ̀ tó ń jẹ sàárì.
Ẹ rí Ẹ rí i pé program Top FM yẹn lágbára.
Ó lágbára, bàbá.
Ẹ lóko àwọn sàbí ọlọ́ àti ẹ̀mọ́ pé gbogbo sàbí gan wọ́n padà dalẹ̀ wá kàn yín. Àmọ́ tí àjẹ́ kékeré yẹn yà mí lẹ́nu, ṣẹ́rẹ́ ní time tó bá sọ pé ìkànnù sàbí bá dà wá, ní tí èfi yọ mí lójú, máa rántí pé ẹni pé Judas ló da Jésù.
Bẹ́ẹ̀ ni, òun dẹ̀ ní 5 and 6.
Ó dẹ̀ ní 5 and 6. So tí bá ti wá rántí pé Jésù gan tó fi dà á, á jẹ́ pé nkálukú láti dúró dáadáa ni.
Bẹ́ẹ̀ ni.
Lórúkọ gbogbo àwọn sàbí tá a jọ máa mẹ́tò ìwá fún yín, Ṣọlí Kẹ́ni tí ó gbàwẹ̀ tó ń jẹ sàárì.
Tó ń jẹ sàárì.
Bó lè yẹn ṣe gbàwẹ̀ Ó sì ń jẹ sàárì.
tí ń jẹ sàárì. Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn ẹ̀bùn tá a bá fẹ́ pín ní Top FM gbà yẹn, Ọwọ́ Ṣọlí Kẹ́ni ní kọ́kọ́rọ́ wà.
ọwọ́ sàárì. Bẹ́ẹ̀ ni.
Òun nìkan dẹ̀ ní Christian tó ń bẹ láàrin wa.
Bẹ́ẹ̀ ni.
Ṣọlí Kẹ́ni ó gbàwẹ̀, ó sì ń jẹ sàárì.
Ó ń jẹ sàárì.
Ẹ kí ara lé kán lè ògbà àtìlé.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, gbogbo àwọn èèyàn dáadáa, gbogbo àwọn èèyàn. Kí lẹ wí?
Ajírọ́ ọ ti wọlé.
Ajírọ̀bà ni.
Ajírọ́, ẹ bá níbi tájírọ́ bá gbà wọlé lọ ní ọwọ́ ọ̀sán yìí.
Kí ló dé? Ṣé ìṣe àìsórí, ṣé ìṣòrí páànù?
Káti èkó rí páànù lájírọ́ bá gbà ní kò bá dáa.
Ẹ̀gbọ́n lọ́gbà wo?
Ẹ mọ tó àbùn bá a ṣe ń ṣe ètò lọ, mo sáré ń tọ̀ tí mi hẹlẹhẹlẹ tí wọ́n ń jọ́ọ̀gì bọ̀ lọ́ọ̀kan. Wọ́n sà ń jọ́ọ̀gì wọ́n ń bọ̀ lọ́ọ̀kan.
Kí ló dé?
Mo ní ají rí ọba ló ń bọ̀ lọ́ọ̀kan yìí.
Bẹ́ẹ̀ ni.
Ajírọ́ba gidi làwọn eléyìí o.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ajírọ́ba.
Kì í ṣe àwọn pàrúùfù.
Àwọn ajírọ́ba òríjínà. Alọ́jọ́ kan lẹ́nìkan bá pè mí pé mo gbọ́ tẹ́ kí ajírọ́ba lórí rédíò, ṣé ajírọ́ba yìí ṣé ó ti apologize? Mo ní ajírọ́ba gidi lèmi mọ̀ kí mọ̀ ṣe irú àwọn àtẹ̀yẹ ẹni tó bá lọ fẹ́ ṣe ìjókòó àwọn jù ní Ọ̀túnba Abdullahi.
Màá sọ fẹ́ nìyẹn, mo ní à Ajírọ́ba gidi lèmi mọ̀ ń kí tọ́jú Ajírọ́ba tiwa ní UK.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ àríjọba tiwa.
Wọ́n ní Mr. Olúmúyìwá Afọlágbadé tó jẹ́ Ajírọ́ba original.
Original.
Ọ̀n làwọn ń kí.
Ajírọ́ba one.
Ibi tí mò ń lọ ni pé Ajírọ́ba jog wọnú studio lẹ́yìn ni máa bí ẹ pé bóná ti ń bọ̀, wọ́n lọ kàn ní káwọn ṣe exercise round gbogbo studio ni.
Another Ajírọ́ba is a counterfeit.
Counterfeit ni. Mr. Olúmúyìwá Afọlágbadé.
Ó yẹ kájírọ́ba fún wa lówó pé Aṣọ is a counterfeit.
Ẹ káàbọ̀. À ń gbẹ báyà gbà tẹ bá dé, ìlú wo la Ajírọ́ba o?
Kájírọ́ba fún wa lówó.
Kíkì ló yẹ kẹ́ kí Ajírọ́ba. Ẹ bá fẹ́ gbowó lọ Ajírọ́ba, ó kí Ajírọ́ba ni. Ẹ pa Ajírọ́ba ò kàn kí n fowó lẹ̀ bẹ́ẹ̀ bá gbowó lọ Ajírọ́ba, tọ́lọ́ ń bá ní kẹ́ ẹ padà mọ ìlú Ajírọ́ba.
Ibi tá Ajírọ́ba ti
Ẹ wàá kí ìlú Ajírọ́ba. Ajírọ́ba gbogbo kéèyàn tó rọ́ba yóò kọ́kọ́ ra Ajírọ́ba.
Bẹ́ẹ̀ ni.
Mr. Olúmíwà Afọlágbadé, ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn ló máa ń gba bribe jù.
Ah, Ajírọ́ba, bẹ́ẹ̀ ni.
Àwọn ló máa ń gba bribe jù.
Afẹ́rí kábíyèsí, ah, kábíyèsí.
Tẹ́ bá fẹ́
Kábíyèsí, kábíyèsí.
Bọ́ ibi tí wọ́n dẹ̀ busy omi wa mọ́. Tọ́wọ́ tí wọ́n sọ bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó ti yé onítọ̀hún.
Kábíyèsí, bọ́tẹ́ bí mo ṣe afẹ́rí kábíyèsí yẹn, mo fẹ́ rẹ̀ yín náà o. Ẹ tún fẹ́ rẹ̀ mí náà, èmi náà.
Ẹ kọ́kọ́ rí mi náà báyìí sí.
Èmi náà.
Wọ́n dẹ̀ pa máa wá nǹkan ṣe síbẹ̀.
Ṣe lè kọ́kọ́ ọdún kábíyèsí ò sí lé, kábíyèsí ò sí lé.
Ẹ, bí kábíyèsí bá dẹ̀ máa wà lé.
Kódà tí a bá jẹ tó bá fẹ́ wà lé gan ọ̀rẹ́ kábíyèsí díẹ̀. Ah, ẹ wá dúró, ṣé wọ́n sí ilé àbọ̀rẹ́ wọn díẹ̀?
Ìkànnù méjèèjì, ẹ ṣáà kọ́kọ́ rí èmi náà kí n kọ́kọ́ mọ̀.
Ṣẹ́rí tí mo fẹ́ fàyọ ni pé kábíyèsí ò sí lé náà, bẹ́ẹ̀ kápọ́n wà lé gan, ó tó rẹwọ̀n. So tá à ń sọ ni pé ẹ ṣe rírí wọn rárá, but Ajírọ̀bà ìjọ ṣáà lè rẹ̀ yìí. Ah, ebi mi náà mo dúwájú yìí, ẹ rí mi.
Ṣẹlẹ̀ fún wa ní MoMo account.
Èmi mo tiẹ̀ kọ́ òun tọ̀ wọ́n wà náwó sẹ́yìn báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ajírọ̀bà, fara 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 fara, 200,000 rèé. Ẹ lè fẹ́ rí kábíyèsí.
Ẹ fẹ́ rí kábíyèsí.
Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ẹ fẹ́ rí kábíyèsí, wọ́n ní bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin gan ní kábíyèsí ti ń dúró dé látàárọ̀.
Kí n mọ sọ fún ìgbà tẹ́ dé tẹ́lẹ̀ náà? No, ẹni kábíyèsí ò sí nílé. Èmi sọ fún yín pé kábíyèsí ò sí nílé.
Lé àà.
Ah, kì í san fi san, kì í wọ̀ fi wọ̀ kí wọ́n ní bá sọ bẹ́ẹ̀ pé kábíyèsí ẹ̀ ń sọ inú ilé kábíyèsí ẹ̀ ní dúró dé yìí Abẹ́yìn kọ́ ni Mr.
Ẹ̀yin gan ló ń dúró dè látàárọ̀.
Jide Babs ni.
Abẹ́yìn kọ́.
Èmi ni.
Ẹ̀yin ni, ẹ̀yin kọ́ mo fẹ́ sọ yẹn fúnlẹ̀ fún ọ.
Àti Àdùfẹ́ ni.
Àti Àdùfẹ́ ló sọ pé kí ni àti Àdùfẹ́ ni wọ́n ní táwọn bá ti dé pé kí n kábíyèsí ló ní tó bá ti dé, ẹ dẹ̀ fẹ́ jọra yín, àmọ́ ẹ̀ ní jẹ ẹ̀ ní jọ wọ́n.
Àǹtí tó yọ̀ láti Kòròdú, Akínpẹ̀, káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ o.
Ọmọ jagun láti Libya.
ìyá. Láti Libya.
Ẹ káàbọ̀. Mr. Rafiu Ismaila láti China. Ọlọ́wọ́ bọ́tìnì Mr.
Bàbá ti wọlé.
Engineer Akínọlá, ẹ káàbọ̀ sórí ètò yìí. Àti Miriam láti Egypt, Mr. Shinaola láti Chicago, Mr. Muritala Bello láti Tema ní Ghana bí.
Ẹ káàbọ̀.
Àti Fadékẹ́mi láti UK, Mrs. Sofiat láti America, àti Adétutù láti UK, Mr. Pẹ́yẹmí láti Real Madrid.
Orin yẹn ń lọ lábẹ́lẹ̀. Ok.
Abínú náà ni ẹ kàn gbọ́ bẹ́ẹ̀ yẹn tó wà bẹ́ẹ̀.
Ló wà ńbẹ̀, ó wà ńbẹ̀.
Tó ẹ̀yin aráalé, DJ Babji, ṣe ti kí àwọn èèyàn tán?
Bàbá. Mo ti kí àwọn èèyàn o, mo ti kí
Ẹ tún ọkílẹ̀ kan sí.
Mo kí gbogbo àwọn olóyè pátápátá, mo kí gbogbo àwọn ọlọ́run lẹ̀kẹ̀ ẹ̀ lágbára Elédùmarè, àánú ìrì Ọlọ́run a máa bá gbogbo wa gbé. Balógun Abájídé lorúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A tún ti dé sórí ètò lénìí torí wípé gbogbo ìgbà tá a bá ti dé, ó yẹ kẹ́ ti mọ̀ pé iṣẹ́ ti yá náà nìyẹn.
Bíṣẹ́ bá ti yá, ó yá, Barrister.
Barrister lẹ́yìn kọ́.
Ṣé bá ti yá, ó yá o.
Iṣẹ́ orin ọmọ ogun lèmi fẹ́ kọ ni.
Ah.
Iṣẹ́ yá, iṣẹ́ yá, ẹ̀yin ọmọ ogun, iṣẹ́ yá.
Ènìyàn, iṣẹ́ yá, ṣé ọmọ ogun nìkan ló wà lórí kíláàsì?
Ìyẹn ò kẹ́yìn, ìyẹn ò kẹ́yìn.
Ó ti dàgbà, ó kàn.
A ti dé báyìí o torí wípé iṣẹ́ ti yá. Àwa ti dé láti mú iṣẹ́ ṣe. A dẹ̀ ti jẹ́ kẹ́ mọ̀ wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, a máa mú èyí tí ń jẹ́ òdodo ọ̀rọ̀, a máa mú wá, a gbé yẹ̀wò, a gbé sọ́tún, a gbé sósì. A jẹ́ kẹ́ mọ̀ wípé bó ṣe rí lọ́dọ̀ tiwa gangan leléyìí o, bó dẹ̀ ṣe rí lọ́kàn tiyín náà, ẹ̀yin náà sọ tiyín. A ti wá dé láti múṣẹ́ ya náà ni, kì í ṣe pé láti di yín lọ́wọ́ iṣẹ́ tẹ̀yin ṣe. Lágbára Elédùmarè, gbogbo èyí tá a bá máa sọ lénìí, àní sì sọ.
Ìbànújẹ́ òdẹ̀ ní mọ̀nà lé ẹnìkọ̀ọ̀kan wa. A ti dé o, ẹ kú lé o lẹ́ẹ̀kan sí i.
Tó ẹ̀yin ará lé, gẹ́gẹ́ bí a ṣe sọ, kí àǹtí Àdùfẹ́ tó wọlé fún ewì, ẹ̀yin ọlọ́jọ́ bíi November, ẹ má gbàgbé láti jẹ́ pé kẹ̀kàn sí àǹtí Àdùfẹ́ o. Gbogbo ẹ̀yin ọlọ́jọ́ bíi November, gbogbo ẹ̀yin October, àǹtí Àdùfẹ́ ní akínyìn o, kọ́ ẹ ṣeun gan, ẹ cheun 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 bí àṣà àwọn arókè ògùn. Ẹ wọ́n ní adúpẹ́ lọ́wọ́ yín. Then kí àǹtí Àdùfẹ́ tó wọlé fún ewì, ẹni lọ́kàn pé gbogbo ẹni tọ́jọ́ bí ẹ bá jẹ́ November, ẹ tètè kàn sí àǹtí Àdùfẹ́ láti kí oríkì, bóyá ẹ fẹ́ ṣe ewì láti bá yín kí oríkì ọkọ tàbí ìyàwó yín, àbọ̀mọ àbí bàbá àbí ìyá àbẹ́ anybody tó bá súnmọ́ yín. Ẹ bá dẹ̀ láwọn ọ̀rẹ́ mi náà tí ì sọ̀rí ọ̀dàlẹ̀, ẹ lè nìkan bá yín kí àwọn náà. Bẹ́ẹ̀ ah, ok, orin yẹn lẹ́nu lọ lábẹ́nu, but thank God pé ó lò àbí.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ já gbọ́ polówó iléeṣẹ́ OEA, ká fi bẹ̀ẹ́ gbàgbà bẹ̀yẹn wọlé, ká dẹ̀ gbàgbẹ́ tẹ̀ wájú. Iléeṣẹ́ OEA, àwọn ni a ti ń ṣàlàyé fún yín pé àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn nǹkan ìbílẹ̀ òun ni wọ́n ń produce ní iléeṣẹ́ wọn. Bóyá oríṣiríṣi nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn nínú àgọ́ ara, ṣùgbọ́n pabambarì tó wà ń bẹ̀ òun ni tọ̀ṣẹ́ túdé wọn tá a ti ń polówó fún yín láti ìjọ yìí, wípé spiritual soap tó lágbára ni ò fún àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti lò ó, wọ́n dẹ̀ ròyìn ẹ̀ fún wa. In fact, ara àwọn tó ti rà tẹ́lẹ̀ tí wọ́n tuntun rà, ẹ̀ẹ̀kan lọ́dún náà produce ẹ̀, èyí tán produce lọ́dún yìí ló tún wà ń tà báyìí. Ọṣẹ túdé yẹn, wọ́n ló máa ń tú yẹn lẹ̀ kú nínú gbogbo nǹkan tó bá dàbí ìṣòro. Ẹ̀yin lè mọ nǹkan tó yẹ face, lè mọ nǹkan tó ń ṣe yín. Tẹ́ bá béèrè fọṣẹ túdé láti lè ṣe OEA, ẹ rí i pé ó lágbára gan. Ẹ já gbọ́ polówó wọn ná. Lẹ́yìn polówó, a máa fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn. Ẹ pè wọ́n, kẹ́ wá sọ fún wọn pé ẹ gbọ́ nípa ọṣẹ túdé yẹn, kán ṣàlàyé fún yín irú iṣẹ́ wo ló ń ṣe gan, kán ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ìgbà yẹn lẹ́yìn náà máa mọ̀ bóyá ẹ nílò ẹyọ kan bẹ̀. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bí ó ṣe jẹ́, ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún. Nípa ọṣẹ túdè tá a sọ yẹn, fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA òun náà lélẹ̀. Ẹ jẹ́ ká sáré pè fún yín kẹ́yìn náà lè láǹfààní láti bí wọ́n léèrè nípa ẹ̀. OEA, +34 603 840 850, +34 603 840 850. Ìyẹn ni nọ́mbà tí ó já sí apá ọ̀dọ̀ ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn, +34 603 840 850. Bí ó ṣe jẹ́ nìyẹn. Mr Samuel láti Dubai, ajínrere QH Radio, ẹ káàbọ̀ sórí ètò sá.
Ẹ káàbọ̀ sá.
Ẹ ṣeun. Tó àǹtí Àdùfẹ́, ìlú wo là ń lọ báyìí?
Ìlú Tápà ni o.
Tápà, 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 Tápà. Ó yẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àmọ́ lọ Tápà.
Akọ́dá ayé àmọ̀ríbà o, àṣẹ̀dá ayé àmọ̀ríbà o, ìbà lọ́wọ́ Olódùmarè, ọba tó tún pa àwọn ọmọ tó tún ní àmà abẹ lọ́jọ́ títò òní, ìlàyé aláwùrà tó dá wá sí, tó ní ká tún péjú o, ká pèsè, ká tún pèlè ọpẹ́ yẹlẹ́dùn mọ́rẹ́ ọba. Bá a ti wá fi kíkí Olódùmarè àfi kí gbogbo lé o. Bá a tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs apá kínní fún tọjọ́ ti tòní. Ọtí balẹ̀ gùdẹ̀sẹ̀ ti gbọ́yìn. Ẹ wá nǹkan fi ìdílé kẹ máa bá wa lọ. Gbogbo ọmọ Tápà tí bá wà bẹ̀ níbẹ̀, mo ní ẹ máa ṣàfihàn. Ẹ jẹ́ àmọ́ rẹ lé bàbá àti yèyé tó bí yín ní ọmọ.
Lára tàpálẹ̀ o, ọmọlálẹ́ ló ọ̀ya ọ̀tẹ̀tẹ̀ ńlẹ̀, ọmọ àrígọ̀ ọgọ́bù, ọmọ ajífò òwúrọ̀ ọ̀dáná kulikuli nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ ni. Ará tàpálẹ̀ ń jẹ ọmọ lálẹ́ ló ọ̀ya. Ìró kan mo gbọ́ mo fi bá wọn rè lú Haúsá, ìró bí mo gbọ́ mo bá wọn rè lú Ìjẹ̀ṣà, ìró kúlíkúlí àtẹjà mo gbọ́ mo bá wọn délé bàbá ẹ̀yìn. Ọjọ́ tí wọ́n pélé tàpá ń jóná, wọ́n ránṣẹ́ pò níná, wọ́n ránṣẹ́ pò lómi, wọ́n ní kó ní kálukú súré tètè kó wá máa paná tí ń jólé bàbá ẹ̀yìn. Èmi súré tètè mo bá wọn délé bàbá ẹ̀yìn, kì í ṣe torí aṣọ, kì í ṣe torí owó, torí òróró kúlíkúlí tí ń bẹ nínú ilé àwọn bàbá ẹ̀yìn ni mo sáré súré tètè tí mo bá wọn délé bàbá ẹ̀yìn. Ọmọ àfi kúlíkúlí ṣọ́ọ̀lá, ọmọ jídáná kúlíkúlí, ọmọ dáadáa dáadáa o, ọmọ dáadáa kó àdá, ọmọ dáadáa kó àdá, àdájìyà kọ bí ẹni tó bá kọtọ, àdá tó kọ bọ̀ ó sùn gbọ̀rọ̀gọ̀dọ̀ bí ọkọ ọdẹ. Ìwòye àná mo bá ọlọ́kọ̀dà tó sùn gbọ̀rọ̀gọ̀dọ̀ nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ oṣù tẹ̀tẹ̀ tí ń bẹ nínú ilé àwọn bàbá ẹ̀yìn. Ọmọ ajífò òwúrọ̀ ọ̀dáná kúlíkúlí, ọmọ àfi kúlíkúlí ṣọlá o. Lóòní mo rí bá, lóòní mo rí bá nílé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ǹjẹ́ bẹ́ẹ̀ bá wá ti fẹ́ sọjọ́ ìbí, àbẹ́ ẹ fẹ́ sọ wọn ayọ̀kọ̀ tàbí kejì ni, ẹ kàn sí wa nílé iṣẹ́ Kiwesh Radio, àwọn bàbá yín kéèkìlé bàbá àti yèyé tó bí yín ní ọmọ. Ǹjẹ́ bí wọ́n bá wá bí yín o, bí wọ́n bá wá bí yín pé ta ni kéwì àdùn sí yín ní etí, bẹ́ẹ̀ mi làdùfẹ́ o, àdùfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùfẹ́ alóyin lòun tí wọ́n sọ ni. Àpọ́nbẹ́kọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ní QS Radio International Center, èmi kúkú ń ṣe yèyé pèdèpèdè.
Dèpèdè ọ̀gá DJ Babs.
Ọ̀gá DJ Babs J.
DJ Babs.
Tí DJ Babs J ń ṣe máníjà fún.
Ah, mi manager yín ni o. Ẹ jẹ́ kí a gbéra tán kí a tẹ̀wájú lórí ètò.
Ẹ ti ṣe meeting.
No, ọ̀rọ̀ mítì nǹkan ń tẹ́ ẹ sọ là ń tẹ̀lé.
Ẹni tí mo sọ, ṣé mo
Ẹ ní ẹ̀yin lọmọ ṣe.
Ẹ mi ní mi ìṣọmọṣẹ wọn ṣàfẹ́ kí n ṣàjà fitafita pé irọ́ mi ò ṣe mọ́.
Irọ́ gbogbo àgbáyé tiẹ̀ ti gbọ́, ẹ ti register ẹ̀. Kódà irú èní ìlà fún yín last chance pé àyè sì wà fún yín láti tún ọmọlúwàbí yín ṣe.
Mo ti wá.
Àyè wà láti yí padà, ṣùgbọ́n gbàtà tó ti á béèrè lónìí tẹ́ tó ní bẹ́ẹ̀ náà sì ni.
Bẹ́ẹ̀ náà sì ni.
Ẹ á jẹ́ pé bẹ́ẹ̀ náà ni o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ náà ni, kò sí wàhálà.
So ọmọọṣẹ́ àti àdùfẹ́.
Ẹ máa gbàgbé pọ́jọ́ kan ọjọ́ kan ṣá, ọmọọṣẹ́ náà àṣẹ freedom ṣá, tí mo mọ̀ náà nìyẹn.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Ah ah, ẹ wá rí Ajírọ̀bà, àṣẹnú oṣù wọn ní ẹwà yìí.
Wọn ò dẹ̀ sọ̀rọ̀.
Birthday Ajírọ̀bà kù ọjọ́ 12 lónìí.
Ọjọ́ 12.
So bàbá béèrè owó lọ́wọ́ wọn ò ní rántí ọjọ́ ìbí wọn. Ẹ yẹ kó tún fún wa lówó pàwọ́ láti jọ rántí ọjọ́ ìbí wọn.
Ọjọ́ 12.
That's 20.
Ẹ bá mi wo ọjọ́ tí on the 19 bọ́ sí.
19.
Ah.
19.
Àṣẹnú oṣù Ajírọ̀bà làwà yìí.
Ó bọ́ sí Tuesday.
Ṣé Monday ni àbí Sunday?
Tuesday ló bọ́ sí.
Next 2 weeks.
Ṣé Tuesday ni?
Tuesday ni.
Ṣé ẹ ti wò?
Bẹ́ẹ̀ ni sà, Tuesday ló bọ́ sí 19.
Kódà ọjọ́ náà dáa púpọ̀.
Tuesday ni.
Tuesday ló bọ́ sí.
Tuesday ló bọ́ sí.
Ọjọ́ rẹ ni.
Ó máa jọjọ.
Ah ah ah.
Ẹ ti rí ìdí tí mo fi rẹ́ rí. Ẹ ti rí ìdí tí mo fi rẹ́ rí.
Ọ̀tọ̀ tí ẹ̀tún á ní tèmi tó wá tó rò.
Ọ̀tọ̀ ní tẹ́lẹ̀ rò, ọ̀tọ̀ ní kọ́tà wọn rò tó lórí ìjọ nígbà tó sọ pé ọjọ́ rẹ ni.
Sunday ní 19, Sunday ní 17.
Sunday ní 17.
Àbí Monday jẹ́ 18 tí.
18. Ẹni pọ́jọ́ rẹ ni.
Ojúmọ́ ire ni o.
Ojú.
Ojúmọ́ ire ni.
Ilẹ̀ tó mọ́ wà lónìí o,
Ah, ah, ah.
Ẹni pa ti ń jó. Kí Ajírọ̀bà torí tí yín la ṣe ń jó báyìí o.
In advance.
In advance, à ń jó lé in advance.
Kéèyàn máa jó ijó ọjọ́ 12 lẹ̀, ijó ọjọ́ 12.
Torí ọjọ́ náà Kó má jẹ́ pé hypo ni màá lọ fi fọ inú gidi kí inú mi lè mọ́.
Ẹ bá gbọ́, a ní bàbá kan ò bàbá.
Kódà kẹ́kẹ́ ẹ fọ ojú yín.
Màá fọ láti bí ojú ẹ̀, màá fọ dé gbogbo bí ọ̀fun mọ́nú.
Bá rí ẹ̀fọ́ dé.
Mo lè ti torí ẹ̀kan kí n lọ sí hospital kí ní kọ́kọ́ gbò fún mi sápá ibì kan. Torí ọjọ́ yẹn mo fẹ́ jẹ oúnjẹ kan.
Ah, anyway, adúpẹ́.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ á wá bá wọn ní ayọ̀ àti àlàáfíà lágbára Ọlọ́run. A sọ pé a ní ṣe lẹ́yìn wọn, a ní fi dárò wọn lọ́jọ́ náà tó jẹ́ wípé ẹ kò ní jọ́jọ́ ẹkún fún wa.
Àmín.
Ọjọ́ ayọ̀ ló máa jẹ́.
Gẹ́gẹ́ bí Ajírọ́ba gbogbo ilé.
Bẹ́ẹ̀ ni o.
Ọjọ́ ayọ̀ Ọjọ́ ayọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ ayọ̀ náà ló máa jẹ́.
Tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, apá àbí tá a fẹ́ gbà lọ lónìí, mo fẹ́ lè sọ pé àti ìgbòrò ẹ̀rí níjọ́ tí a ti ń treat program nípa ọ̀rọ̀ justice for Mohbad yìí. DJ Babjé.
Bàbá.
Ẹ̀ṣẹ̀ wo ni ká sọ pé àwọn tí ó ń ná owó, àwọn tó ń support financially, ẹ̀ṣẹ̀ wo ni ká ní wọ́n ṣe àwọn tí ó jẹ́ anti-justice náà? Àwọn èèyàn tí pé wọ́n dúró, iṣẹ́ táwọn ń ṣe òun kàn ní wípé tẹ́ bá ti dé ibi tí ó ti jẹ mówó, ẹ pè wá ká dá sí i. Owó làwọn fi ń ṣe ìrànlọ́wọ́ fún bàbá Mohbad àti àwọn èèyàn tó ń béèrè fún ìdájọ́ òdodo. Irú ẹ̀ṣẹ̀ wo la lè sọ pé àwọn tó ń náró owó bẹ́ẹ̀ yẹn, irú ẹ̀ṣẹ̀ wo la lè ní wọ́n ṣẹ̀ náà?
Pé tí wọ́n
Tí wọ́n ṣe àwọn anti-justice.
Inú níbí ni òtọ́ta ìmọ̀ wá wù.
Bí o bá ń fojoojúmọ́ dọ̀bálẹ̀ fara bàbá bàbá bínú ẹ̀.
Kò ní ọmọ bínú èèyàn.
Kò ní kó má rojọ́ ẹ̀ lẹ́yìn wọn á ló sọ pé wípé. Alájì, kò sí ní téèyàn lè ṣe téèyàn lè fi tẹ́ ayé lọ́rùn.
Kò sí téèyàn lè ṣe.
Kì í ṣe ayé bọ̀bọ̀ o. As in ní gbogbo ayé.
Kò sí nǹkan téèyàn lè ṣe.
Kò sí ní téèyàn lè ṣe téèyàn lè fi tẹ́ ọmọ ẹ̀dá ádámọ̀ lọ́rùn. Jẹ́ kí n yá Yorùbá yẹn látọ̀dọ̀ bàbá wa Ẹnjìnìà Akínọlá, ẹ̀dá ádámọ̀ àwọn ló máa ń sábà lò. Kò sí téèyàn lè fi tẹ́ ẹ̀dá ádámọ̀ lọ́rùn àfi kéèyàn ṣe ti ìwọ̀n téèyàn lè ṣe. Òun lólóyìnbó fi ṣe lọ́ fi sọ wípé do your best and leave the rest.
Ó yé mi dáadáa.
Ẹ bàbá òbí náà dẹ̀ tún fi kọrin. Àmọ́ lábẹ́ bó tilẹ̀ wù kó rí, bá a ṣe máa ń sọ o, má jẹ́ kó pa ẹ́.
Try kò má jẹ́ ká pa ẹ́.
Lábẹ́ má jẹ́ kó pa ẹ́ yẹn, òun náà tún wá ní do your best and leave the rest.
Nígbà tó o bá ti jẹ́ ká pa ẹ́ tán, tó o ti escape tí wọ́n pa ẹ́.
Tó bá Bó o ṣe lè jẹ́ kó pa ẹ́ tiẹ̀ ní èmi tiẹ̀ fẹ́ ṣàlàyé láàrin yẹn kékeré pé bó o ṣe lè jẹ́ kó pa ẹ́ náà ni pé kó sọ ipò fẹ́ tẹ́ èèyàn lọ́rùn. Alájẹ onítọ̀hún àṣà eré tẹ́mi ò fi bọ́ ni o. So the best thing náà ni pé ṣé wọn tó lè ṣe kó dẹ̀ yáfẹ́ èyí tó kù fọ́ lọ́hùn.
Ọ̀nà tí wọ́n fi ní rí ẹ̀ pa nìyẹn.
Tó fi ní rí ẹ̀ pa nìyẹn.
Lólúwa rẹ̀ fi ní sáré mọ́tò kó lọ kọlu kẹ̀kẹ́.
kọlu
Kí ló fa ìbéèrè tí mo béèrè yìí ni pé
Ẹ̀sà wò.
Wọ́n ní bí Ọlọ́run bá ti fi ọ̀tá ẹni hàn ni, Kò tó lè pani mọ́.
wọ́n ní kò lè pani mọ́.
Belief tí wọ́n ní pé tí o bá ti lè dọ́ta ẹ̀ mọ̀, kò yẹ kọ́ta yẹn tó lè pa ẹ̀ mọ́.
Òótọ́ ọ̀rọ̀.
Carelessness ló wá ṣẹ́kù kó kàn rò pé à, èmi kàn tó fojú fò ni, èmi kàn tó fojú fò ni. Ǹjẹ́ ẹ mọ̀ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti treat àwọn program kan tó ní í ṣe pẹ̀lú pé àwọn anti-justice o, wọ́n ń bínú sí àwọn tó ń sọ̀rọ̀ tí wọ́n fi ń support baba Mohbad. But this time around, ìròyìn tó wá jáde tó wá yàtọ̀ díẹ̀, wọ́n wá ní wọ́n rí wípé àwọn tó ń fi owó tó fi ń back baba Mohbad, bóyá nípa owó lawyers táwọn yẹn ti dágbà yẹn, àbáwọn owó míì, oríṣiríṣi àwọn owó tó ti need, tó fi di bá a ṣe ń sọ̀rọ̀, wọ́n náà tó ń fowó ti baba Mohbad lẹ́yìn, wọ́n lórí wọn gan làwọn máa fi fàgbọ̀n. Máa rí i pé àwọn tí wọ́n ń fi owó tẹ pé wọ́n sọ ẹ̀ pé èèyàn méjì ló ń support.
Orí àwọn tí support bàbá.
Àwa kan fẹnu sọ.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni pé power of the tongue, agbára tó ń bẹ nínú ahọ́n làwa ń lò tá a fi ń sọ̀rọ̀ síta. Àwọn míì dẹ́wà jẹ́ pé wọ́n ń ṣe bíi ẹni tó ń jà fún justice ní, ṣùgbọ́n wọ́n jà fún. Àwọn yẹn ní ọ̀tá tó fojú jọ rẹ̀, ọ̀tá ni wọ́n, Ṣùgbọ́n wọ́n fojú jọ rẹ̀.
Mo ń gbọ́ yín, Aláàjì.
So wọ́n ti fìgbà kan fèsì gbogbo àwọn tó ń fẹnu sọ̀rọ̀ tó fi ń jà fún bàbá Mohbad rí. But wọ́n ní this time around, àwọn rí i pé tí wọ́n bá béèrè fún owó láti fi ran bàbá Mohbad lọ́wọ́, tẹ́nikẹ́ni ò bá dá sí i, wọ́n náà mọ̀ pé kò ní pẹ́ tí yóò fi rẹ oníkálukú. Wọ́n wá ní this time around pé àwọn wá fẹ́ focus lórí àwọn èèyàn tó ń fi owó tì wọ́n lẹ́yìn gangan, orí wọn làwọn ò fi fọ́ àgbọ̀n. Ìbéèrè kan máa béèrè pé tó bá lọ fẹ́ forí àwọn tó ń support justice financially, wọ́n fẹ́ forí wọn fàgbọ̀n, níbo lẹ́mọ̀ torí wọn wà?
Táwọn tí ẹ̀ máa lajú kalẹ̀, wọ́n á gbá gbórí wọn lẹ̀.
Ebe ń téèyàn bá tiẹ̀ rí lolúwa rẹ̀ àfẹ́ bájà ẹ̀ka ẹ̀ forí wọn fàgbọ̀n abẹ́ fẹ́ ṣe kankan tí ò dá sí wọn.
Ní lèèyàn máa bẹ́ẹ̀.
Báwo lẹ ṣe fẹ́ rí, ẹ ṣe fẹ́ mọ àwọn èèyàn náà?
Tó jẹ́.
But wọ́n wá mọ̀ èèyàn tó jẹ́ o, wọ́n mọ̀ èèyàn tó jẹ́ o. Ìgbà wo la fẹ́ sinmi lọ́wọ́ pé kí àwọn anti justice kan sọ pé inú ń bí àwọn báwọn bá ṣe ń rí àwọn tó ń support justice àbáwọn tó ń béèrè fún ìdájọ́ òdodo? Àsìkò wo gan la fẹ́ sinmi nípa ẹ̀? Àti pé kí la fẹ́ sọ lórí irúfẹ́ irú àwọn èèyàn tí wọ́n sọ pé wọ́n tún ń gbèrò, wọ́n sì tún ń jà fitafita pé àwọn máa rí pé àwọn forí àwọn tó ń support justice financially, àwọn máa rí pé orí wọn làwọn fi fagbọ̀n? Ìgbà wo la fẹ́ bọ́ lọ́wọ́ káwọn kan sì máa sọ pé àlẹ́ nikẹ́ni tó bá ti ń support justice lórí ikú Mohbad, òun tọ̀hún làwọn máa máa ṣe àìdá sí? Kí la lè sọ nípa irúfẹ́ àwọn èèyàn báyìí, DJ Babji?
Ẹ ṣe, Aláàjì. Ṣẹ́rí Aláàjì, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe sọ lóòótọ́, inú níbí ni ò mọ ta kò kọ́ta ìmọ̀ wá wù. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwo ò tiẹ̀ wá sọ wípé kọ́ má bínú o, àwo ò sọ wípé kọ́ má bínú o, àwo ò sọ fún yín wípé bákan làwa náà ṣe jẹ́. Àmọ́ ń tá a mọ̀ ní wípé kò sí bó ṣe lè jẹ́, wọn ò lè succeed. Ọdẹ tó nóun fẹ́ máa ṣọ́ Elédùmarè ni wọ́n ti bá ń parí ẹ. Ẹ parí ẹ níbikíbi tẹ́ bá ti wà.
Ọ̀gá ẹ̀ Gẹ́gẹ́ bí ọ̀gá, wọn ò ní fẹ́ wọn ò ní fẹ́ mọ̀ wò nǹkan mọ̀ pòwe lásán.
Wọ́n ti bá mi parí ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀gá. Bẹ́ẹ̀ni, tó ṣe bí òwe.
Ẹ wọ́n fẹ́ báyìí parí ẹ̀.
Tó ṣe bí òwe. Aláàjì, ẹ ti ẹ kọ́kọ́ jẹ́ kí n mo fẹ́ rẹ́rìn ìkà lẹ́ẹ̀kan.
Ọlọ́mọ ṣèyí nìkan.
Ẹ̀ bọ̀ ẹ̀rín ìkà yẹn fáwọn ọ̀tá wa ni.
So ẹni kan wà téèyàn lè rìn fọ́ta.
Ẹ tẹ́ mọ̀, ọ̀tá tí èèyàn bá ti ń wọ̀n ní àwọn tí wò pé sórí gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe yìí, mo rí gbogbo ẹ̀ o, àmọ́ mo kàn fi ń fà ẹ́ létí ni.
Kò sí lè tí mi ò rí mẹ́ o.
Kò sí èyí tí mi ò rí mẹ́, kò dẹ̀ sí èyí tí mi ò gbọ́ mbẹ́. Àmọ́ yẹn ò ní sọ pé kí n dẹ̀yìn lẹ́yìn, pé kí n yé máa ṣe tí n tèmi ń ṣe fún ẹ. Àmọ́ ọjọ́ tí mo máa dẹ̀yìn lẹ́yìn ẹ, tí mo dẹ̀ máa fi ẹ́ ṣe ẹ̀yẹ̀ ń bọ̀.
Ó ń bọ̀.
Ó ń bọ̀. Ṣé mọ̀ ẹ ti wọ́n ọ̀nà ẹ̀ kẹ́tù wá rí pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn náà still kò gbọ́, ọjọ́ tó bá tẹ́ Tó tẹ́ yányán, kì í ṣe yeye mòfin o.
tó tẹ́ yányán. Àwọn kí kí ṣe jò yányán làwọn.
Ẹ̀yìn kí yóò ṣe rí yányán làwọn, nítorí àti ń lo yányán tiwọn. Ẹsẹ̀ rẹ̀ sà, ọjọ́ tó ti tẹ́ pátápátá, èèyàn á fẹ́ rẹ́rìn ìkà kó lè bá a dùn.
So ìyẹn náà ń pè lẹ́rìn ìkà.
Ẹ̀rín ìkà, Ọlọ́run dẹ̀ máa ń fúnyàn nírú àwọn ẹ̀rín bẹ́ẹ̀ yẹn rín. Torí wípé ó tún máa ṣẹlẹ̀, ó lè jẹ́ pé ìṣojú èèyàn báyìí ló ṣe máa ṣẹlẹ̀, sódà tẹ́ni yẹn ò tún ní rí bí bọ́ kó sí pé à kìdí à ń ṣe bẹ́ẹ̀ o, ẹni yẹn máa kó síyàn lọ́wọ́ báyìí ni ṣíkún báyìí la máa ń múrú wọn. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ṣe rírú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tó ní àwọn tí wọ́n ń sọ̀pọ̀tì bàbá Mohbad,
tí ẹ ń fowó ràn wọ́n lọ́wọ́, Irú wọn, ṣé èèyàn á tún máa náwó dára ni?
tó ń fowó ràn wọ́n lọ́wọ́.
Wọ́n ní àgàn lókù táwọn àmọ́ jẹ́ pé gbogbo ìpè táwọn bá máa ṣe, ta lọ́yọ́ máa ṣépè fúnra wọn.
Ẹ Alájì, gẹ́gẹ́ bí ẹ jẹ́ kí èmi máa fi ọ̀rọ̀ àwa tá a wà lórí QH Radio yìí, màá kàn fi ṣe àpẹẹrẹ.
Àpẹẹrẹ, ok.
Àpẹẹrẹ tí mo dẹ̀ máa ṣe náà ò ju wípé kálukú ló mọ ibi tí bàtà ti ń ta òun lẹ́sẹ̀ o. A dẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Inú ilé aláyọ̀ yìí, bá a ṣe ń ṣe gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, gbogbo wa pátápátá la ní one or two things tá a fẹ́ fowó ṣe. Tá a wá wò wípé a jáde sọ̀rọ̀ wa, wọ́n ní a ṣe ìtọrẹ àánú. Ìtọrẹ àánú wo náà ló tún ju wípé ọmọlàkejì mi tẹ́bi ń pa, tí mo múnú ẹ̀ dùn. Aláàjì, tó bá ń yàtọ̀, ẹ sọ fún mi o.
Ó yé mi.
Tí ó nídìí àánú.
Tẹ́ ẹ sì ṣàánú fún.
Tó mo ṣàánú fún ní àsìkò tó tó àtàsìkò tó yẹ.
Ah, Ọlọ́run máa nífẹ̀ẹ́ Olúwa ẹ̀ o.
Ẹ wá wò ó sí ẹni tí ó rí ọmọlàkejì ẹ̀ pé bí ń pa, tó ń wò pé wọ́n ní lọ ṣàánú, tó wá ń wá
oníbàárà.
Oníbàárà kiri.
Ẹni tó máa ṣàánú fún ló wà lẹ́gbẹ̀ẹ́ yìí o.
Ẹni tó máa ṣàánú fún tó ní wọ́n ní kó ṣe àánú ni o, but òun rò pé oníbàárà lọ ní ìṣàánú fún, kì í ṣẹni tó nídìí help tó wà lẹ́gbẹ̀ẹ́.
Akínmọ́mi wa Chief Mrs Adébọ́lá Arèsìn Ọbáfẹ́mi.
Yèyé mòfin.
Yèyé mòfin QH Radio yányá.
Yányá. Ẹ understand, Alhaji? Ẹni tí ó nídìí, tó nídìí ìrànlọ́wọ́ as at that moment tí wọ́n ṣe fún, tí wọ́n wá wò wípé ìwọ Ọlọ́run, mo fi kíní ìdánìyàn o, ẹni yìí nídìí, ó nídìí help lásìkò yìí, mo ṣe fún. Meanwhile, oníbàárà bí afọ́jú nǹkan nǹkan ló yẹ kí n lọ wá o, àmọ́ fún wípé mo ṣe é fún nígbà tó tiẹ̀ nídìí help, tó fi kúrò nínú wàhálà làásìgbò tó ń là kọjá, wá wọ láǹtẹ̀mí náà ń là kọjá o.
Ó yá, ṣe Fèmí náà.
Ṣé Fèmí náà o.
Wọ́n sì láwọn àdúrà yẹn, wọ́n ní mọ yára gbà lọ.
Alájì, ó yára gbàjú kéyìn kí n wá lọ gbòòrò ń sìn kí ni mo yọ owó jáde, mo bẹ̀rẹ̀ sí ní á 20 20 Ghana lé afọ́jú kọ̀ọ̀kan lọ́wọ́. Alájì.
Torí ẹ̀ ń tẹ́ ṣe orin yẹn fún ẹlẹ́dàá ò ní gbàgbé.
Àìmọye oore tó jẹ́ wípé a kò máa ń tẹ́rí ìgbà táwọn máa ń wá sórí program, àwọn èèyàn máa ń wò pé DJ Babs aláwàdà ni, oníkíní kan ni, onígbà kan ni, oníkéde àwo ni.
Yóò máa rántí ni.
Láàrin èmi àti yín, Aláàjì, ẹ mọ̀ pé kò sí tá a bá tiẹ̀ parí ètò, bójá ká tó bẹ̀rẹ̀ ètò, Aláàjì, nǹkan báyìí ni mo ń gbà kọ́, nǹkan báyìí mo ń bá sùn, nǹkan báyìí mo ń bá sùn.
Àdẹ̀nigbé yẹn lórí ètò.
Ẹ yìí tí mò ń sọ náà nìyẹn pé àwọn ìgbà mi wà tó yẹ pé àwọn nǹkan, àwọn star, àwọn listeners wa tọkàn máa ṣe nǹkan kan fún wa, tọkàn wọn wò pé ah, àdé expect yẹ o.
Bẹ́ẹ̀ni, ìyẹn làwọn Àwọn Ọlọ́run wọlá kí wọ́n ṣe báyìí, ẹni tó ṣe báyìí fún wa.
Ọlọ́run. Fún wa.
Ah, ìtàn náà bá ń fẹ́ máa bá wa ṣe fún ọ Torí pé ìtàn ṣe fẹ́ yín, ó bá yín lásìkò tó dáa.
bá wọn ṣe fún wọn. Tó dáa. Àwọn nǹkan tí mò ń sọ yẹn, mò ń mu nípele nípele ni o, torí wípé ẹlòmíì gan ò mọ̀ pé most of the time, bóyá need help àbẹ́yàn need.
Akọrin sásìkò ni.
Akọrin sásìkò. Meanwhile, ó ní tó bá dé lọ́dọ̀ tèmi tí mo lè wò pé ìwọ lọ́hùn, ẹni tó ṣe lè fún mi, bá mi dá lóhùn àdúrà ẹ̀, bá mi ṣe kinní kan. Àwọn àdúrà yẹn ń ba káwá. Ẹ wá sọ fún mi pé ní èmi tí mò ń ṣàdúrà tẹ́yìn gbogbo àwọn kinní yẹn tó bẹ́ mi nígbà tẹ́mi náà ti wò ó pé bóyá mi ò rọ́nà àbáyọ àbí nǹkan kan, èèyàn kan wá wà níbì kan, ó lóun fẹ́ máa ṣọ̀tẹ̀ ń tọ̀, òun tó ṣàánú tèmi.
Ó fẹ́ máa ṣọ̀tẹ̀ tó ṣàánú tí yín. Ẹlẹ́dàá yóò ní take it lightly gbẹ̀dọ̀.
Ṣẹlẹ́dàá tèmi, ẹlẹ́dàá tèmi máa gbé Vitafoam dání ni.
Ọ máa ju Anthony, ẹlẹ́dàá yín yóò stand ju Anthony Joshua lọ.
Àmọ́ Anthony Joshua, ẹ bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ Wilder, àmú Mayweather.
Yóò mú Wilder mọ́. Mayweather ìyẹn tiẹ̀ Yóò wá mú tó tún na Anthony Joshua ń jò ní Dáadáa ní dubious àbí nǹkan, yóò tún mọ́ mọ́.
àtúkò mọ́. Níjò ní. Yóò tún mú mọ́.
A wá lọ mọ́ ọmọkùnrin tí wọn ò nà rí.
Ẹ òun náà ni Mayweather.
ní Ukraine yìí.
Ok, Fury.
Àwọn ti na, wọ́n ti na Fury. ntọ́ na Fury, ọkùnrin kan tó jẹ́ mọ́lá bí ojú olóńgbò báyìí.
Ok, wọ́n Èmi tẹ̀ ti gbàgbé lóòótọ́. Mo ti gbàgbé, mo ti Usyk.
Usyk. Ìyẹn ti àwa kún ẹ pọ̀.
Wọ́n ti nà òun náà, Wọ́n ti nà òun náà, but àwa kó gbogbo wọn pọ̀ náà ni.
Wọ́n ì ná. Àwa òun ti ọ̀fẹ́ kú.
Ẹ ti understand? Òun ni mo ṣe máa ń wò sẹ́rí, èmi máa ń mọ̀ọ́mọ̀, mo máa ń fẹ́ ṣe àwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan torí wípé sẹ́rí àwọn èèyàn míì tá à ń bá sọ̀rọ̀, ọpọlọ wọn kéré. Ẹ má bínú o.
Ẹlòmíín sì mọ̀mọ́ ṣe kàrí.
Ẹlòmíì dẹ̀ mọ̀mọ́ ṣe kà.
Ẹ̀yin tí ẹ̀ rí fa ṣe ìpá ẹ̀ tọkọ lọ ẹ̀ kéré òsínú ọ̀fáǹsì tiwa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń rí fà sáwọn anti justice.
Àwọn anti-justice.
Because
So ó yẹ ká máa break àwọn nǹkan kan down fún wọn, bóyá bá a ṣe ń gbé àwọn ọ̀rọ̀ táwa ń wò pé àwọn ọlọ́pọlọ èèyàn là ń bá deal. So ó dàbí pé àwọn nǹkan tá à ń sọ ń gbà mí, ó máa ń ju ọpọlọ wọn lọ. Láṣẹ lèmi ṣe máa ń like láti máa break it down. Ká wá padà sórí ọ̀rọ̀ tá à ń sọ. Alhaji, bàbá Mohbad tó ń ṣe fún, kí tí wàá ṣe bàbá Mohbad gan ló ń ṣe fún.
Bẹ́ẹ̀ ni.
Mohbad gangan tó ti kú.
Òkú ọ̀run fúnra ẹ̀ náà ràn lọ́wọ́.
Là á ràn lọ́wọ́ torí kó lè bá gba justice.
Òkú ọ̀run.
Ìwọ tó wá wà níbì kan tí ò gba justice fún òun, á wá fọ ẹ Mohbad á wá fọwọ́ lẹ́rán.
A máa wò ẹ̀ràn.
A máa wọ ẹ̀ràn pé kò ṣe kàfẹ́ ni tí nínú owó títẹ̀ tó fi ń help situation of things tó wà nílẹ̀ fóun, because ọmọ yìí ti jẹ́ ká mọ̀ wípé òun ò ní sinmi already gan sef, àfi tóun bá gba justice.
Ó mú nínú owó títí ẹ̀. Ó lóun ò ní gbà.
Òun ò ní gbà. Ó dẹ̀ mọ̀ pé ibi tóun wà, òun ò lè ṣe fúnra òun, àwọn èèyàn kan náà ni. Ìwọ kan wá wà níbì kan ló máa oníwọ kò tẹ́wọ̀ lọ́rùn, ìwọ máa dínà àwọn tí wọ́n ń ṣe tó ń ṣoore fún through bàbẹ́ ẹ̀ tó ń jà fún justice. Ó dẹ̀ believe pé bóyá bíi spirit ẹni yẹn àwa máa wò ẹ̀ràn, spirit Mohbad á máa wò ẹ́ tó ti jókòó ọ̀run, spirit bàbá tiẹ̀ náà tó jẹ́ wípé bàbá yẹ kó jókòó kó máa sinmi, kó máa jẹ̀gbádùn, tó jẹ́ pé ojoojúmọ́ ló fi ń pàrà lé ẹjọ́ tó ń ṣe gbogbo ẹ̀. Ẹlẹ́dàá bàbá yẹn gan fúnra rẹ̀ yìí, ṣé kò ní jà? Abẹ́lẹ́dàá àwọn tó yẹ pé wọ́n ti yàn jẹ already, tí ó dẹ̀ wò wípé this is the right time láti make things right. Alájì, ẹ jẹ́ káwọn èèyàn, ó yẹ kó máa ronú.
Kán rò àròjinlẹ̀.
Kó ràròjinlẹ̀. Ẹ̀yì ṣẹ́tẹ̀ rí n tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, especially nínú security kìíní wa ní Nàìjíríà, èmi ò ń káàánú wọn mọ́. Ìdí tí mo fi ní mi ò ń káàánú wọn mọ́ ni wípé
Mr. Adéwùmí, ẹ káàbọ̀ láti Amẹ́ríkà. Mr. Seun látàgègè, Mrs. Akọmọláfẹ́ láti UK, ẹ káàbọ̀ sórí ètò wọn.
Bíi kákọ̀ wà ń bẹ̀, kákọ̀ gbọ́ breaking news, ọ̀gá ọlọ́pàá kan bì kan, kìnnì kan kìnnì kan, mọ́tò yà pa ó, mọ́tò ti yà bì kan, ó ti pa, àbí kó ikú tiẹ̀ ti wọlé, ó ti mú lọ. Meanwhile, kò sí, kò ṣe nǹkan kan. A sọ pé ká lọ ṣe o, àmọ́ most of them, èrè iṣẹ́ wọn ló ń jẹ o. Alájì, most of them, èrè iṣẹ́ wọn ló ń jẹ. Judgement time tá a dẹ̀ ń sọ yìí náà ti dé, ó ti ń dé báwọn náà, torí wọ́n mọ nǹkan tó ń dé báwọn náà báyìí.
Ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀kọ́ gbọ̀ngbọ́lọ́pàá mi kàgbákò àbẹ́lòmíì kọ́kọ́kọ́ gba kàgbákò mi kan ṣẹ́rí gbogbo àwọn kinní tí mò ń sọ yìí nípa tàwọn ọlọ́pàá yẹn, ó wá yẹ kó jẹ́ bíi ọgbọ́n tó yẹ kí àwọn anti-justice máa kọ́, because tabawo side ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ni wọn ti jẹ́ ká rí ojútùú ọ̀rọ̀ much, tó ń ṣe gbogbo agbára wọn pé a ní rí justice. Adẹ gbogbo adẹ la rí nǹkan tó ń ṣẹlẹ̀. Kí wá ló kù fún wọ, ìwọ tó jẹ́ pé o ò gbọ́kànlé nǹkan kan, o ò gbójúlé anything, o wá believe pé èèyàn tó jẹ́ wípé Ọlọ́run wà lẹ́yìn ẹ̀, ó dẹ̀ ń ṣe oore tóun ń ṣe, ó ń ṣe nítorí àníyàn tóun ní sọ́dọ̀ Ọlọ́run tó jẹ́ àníyàn oore. Ìwọ ò wá believe pé àníyàn burúkú yẹn lọ́lọ́run máa support tó máa wà lẹ́yìn ẹ láti jẹ́ kó succeed lórí ẹni tí ó ń ṣe nǹkan dáadáa. Alájẹ, jẹ́ ká wò dáadáa. Ọlọ́run náà ò ní fọwọ́ lẹ́ràn. Tí wọn ò bá wá kọ́ ọgbọ́n lórí àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀, kó fi ronú pìwàdà, òun ni mo fi sọ fún yín pé ẹ̀rín ìkà ló máa ń fi irú wọn rí at the end of the day, torí ńgbà tí àtúbọ̀tán bá máa tẹ̀ lára wọn, wọn ò ní rẹ́ni ṣàánú àwọn náà o, torí pé àwọn náà obstruct ibi tí èèyàn kan ti ń rí àánú.
Ibi tí èèyàn kan ti ń rí ojú rere tó ń fi ń support pé kóun náà lè rí justice ikú tó pa ọmọ ẹ̀. Tẹ wá sọ wípé ẹ̀yin máa kò tí ẹ sí nǹkan tó lè ṣe, Aláàjì. Aláàjì, kò sí nǹkan tó lè ṣe. Sẹ́ni tẹ́ ẹ̀ rí rí, sẹ́ni tẹ́ ẹ̀ mọ̀ rí, kẹ́tẹ̀ wá mọ̀ wọn gan, kò ẹ̀ kò lè possible.
Ìtí mò ń sọ.
Kábọ̀sibọ́sí pé ẹ̀ rí wọn rí, ẹ̀ mọ̀ wọn, ẹ̀ mọ̀ iye nọ́mbà tó jẹ́ That is it.
Apá abolẹ́wà wà ó ti fowó support justice.
Ẹ̀yin kan tẹ́ kúrò níbi tẹ́ wà.
Ẹ̀yin yẹn wa, ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò òun náà ni ọ̀rọ̀ kan tí wọ́n ní lára àwọn anti justice tó ń sọ báyìí. Wọ́n ní ẹ sọ pé ẹni tí àbálẹ̀ táwọn bá lè dẹ́nìkan mọ́, àwọn fèsì ẹlòmíì. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan tí wọ́n ń fi owó ran justice lọ́wọ́, wọ́n ní ẹ sọ pé orí wọn ló ṣẹ́kù táwọn máa fi fágbọ̀n báyìí. Àwọn á rò pé bóun náà ṣe fẹ́ rí ẹni tó ń fowó ran justice lọ́wọ́. Wọn kì í ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ lórí rédíò, wọn kì í ṣe bloggers, wọn kì í ṣe ẹni tó ń bóun lẹ ṣe fẹ́ mọ̀ torí Wọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀, inú wa ń bí àwọn anti justice lórí àwọn tó ń fowó ran justice lọ́wọ́.
Báwo lẹ ṣe fẹ́ mọ̀?
Láfíà wa ń gbèyẹ̀wò pé tó kí la wá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ àwọn pípù ìtẹ́ pé ọ̀tá tí ò padà àfìgbà tó bá tẹ́. Nǹkan tá à ń gbéyẹ̀wò tá a máa dá sí lórí ètò nìyẹn. Ẹ jẹ́ àfẹsẹ̀ kan délé iṣẹ́ Kibla Time ká ṣàlàyé tán ṣe fún yín bẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ lọ sí Hajj ọdún 2025, iléeṣẹ́ Kibla Time àwọn nìkan ẹ̀ tẹ̀lé. Abẹ́fẹ́ lọ umra December àbí umra tinú àwẹ̀, Kibla Time àwọn nìkan ẹ̀ bá sọ̀rọ̀ torí pé wọ́n máa ń tọ́jú gbogbo àwọn passengers wọn. Àǹfààní kejì tó á wà ń bẹ̀ lèyí tá a ti sọ fún yín tẹ́lẹ̀ pé ẹnikẹ́ni tó bá pè wọ́n tó tètè forúkọ sílẹ̀ báyìí, wọn ò ní gba owó pé ẹ forúkọ sílẹ̀, wọn ò ní gbà lọ́wọ́ yín. Kẹ́ẹ̀kan ní ẹ fẹ́ tẹ̀lé wọn lọ sí Hajj báyìí, bóyá ẹ fẹ́ lọ fúnra yín àbẹ́fẹ́ rán yẹn lọ, kankan bá yín kọ orúkọ yín sílẹ̀. Tó bá dìgbà tẹ́ bá fẹ́ sanwó, owó tẹ̀yìn máa san máa kéré sí ti àwọn tó bá délé létà wá. Ẹ já gbọ́ polówó wọn ká tó tẹ̀wájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹ jẹ́ ká fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ Kibla Time, kẹ́yìn náà kẹ́ ẹ láǹfààní láti jẹ́ pé ẹ pè wọ́n kí ẹ bá wọn sọ̀rọ̀. Nọ́mbà yìí ló já sí ọ̀dọ̀ ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Kibla Time: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ká ṣojú òpó lẹ́ẹ̀ báyìí ló ṣe kù.
Bẹ́ẹ̀ni.
Ká ṣe ojú òpó lẹ́ẹ̀ báyìí. A ti ṣojú òpó lẹ́ẹ̀ o. Ẹ jẹ́ àjọ fi òye gbé, kájọ fòye digest ẹ̀. Ó dàbí pé mo ti rí Alájà Bùnmi. Alájà Bùnmi, ẹ káàbọ̀ sórí ètò àti ìyá àwọn boys ọlọ́wọ́ bọ́tìnì.
Ìtẹ̀síwájú, Alájì.
Ó ní ọwọ́ bọ́tìnì àti Gbogbo àwọn irinṣẹ́ tiẹ̀, gbogbo àwọn irinṣẹ́ ìgbàgbára lónìí, a rí i pé wọ́n ṣiṣẹ́ dáadáa.
Alájì, àwa nìyẹn.
DJ Babs, wọn bá ń bàjẹ́.
Ó gbàgbára náà níwọ̀nba, Aláàjì. Mo dẹ̀ rí, mo rí akitiyan yín lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe nínú ilé iṣẹ́ yẹn lénìí. Ẹ má bínú pé mi lè kàn sí yín látìgbà tẹ̀ ti kàn sí lénìí, nítorí nǹkan bí after 9 mo ti tan rédíò lẹ̀ láti àárọ̀ lénìí.
Ó kàn máa lọ fi hàn máa tún padà, á lọ fi hàn máa tún padà.
Network ni, network ni.
But ìgbà tí DJ Bàjẹ́ wọ sórí program, wọ́n wá jẹ́ kó yé mi wípé àwọn ń ṣe àtúnṣe lé lórí, wípé tí n bá wọn wò ó bóyá ó ti wà loud and clear. So wọ́n á ní pé kò sí problem, pé a ti ń gbọ́ kétékété ní Nàìjíríà mi báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan sà.
Mo rí yín kí ẹ kó àfọmọ ènìyàn ṣe. Ẹ̀yin yèyé pèdèpèdè tó jẹ́ ilẹ̀ pápádé, yèyé pèdèpèdè lọ lẹ́nìí. Mo kí yín o.
Bẹ́ẹ̀ sà.
Ọlọ́run á tún máa sọ ohun yín, á máa sọ ọ́ di ọ̀tun fún wa o.
Àmín.
Ṣùgbọ́n yèyé pèdèpèdè àti Aláàjì, àrà tẹ́ wá ń fi DJ Baje dá nínú stúdíò kò fẹ́ yé mi.
Kọ́ lọ́mọ fi adára tí ò dá o.
Àmín o.
Aláàjì, ṣé ẹ ti ta DJ Baje sí ọwọ́ yèyé pèdèpèdè ní àbí kí ni?
Wọ́n ti tà mí, wọ́n ti tà mí, wọ́n ti gbowó o.
DJ Baje sí?
Ai, yóò dáa fún yín sà. Nítorí ṣẹlẹ̀ gangan ni pé DJ Babjé ni wọ́n tara wọn.
Àmì o.
Lọ́nà wo?
Wọ́n sì gbowó.
Lọ́nà wo?
Ọ̀nà yẹn àwọn méjèèjì lọ wá yé.
Ah.
Ẹ̀yin náà sáà gbọ́ tí DJ Babjé sọ pé à látàsìkò yìí lọ o, mo ti dọmọṣẹ́ àti àdùfẹ́ o, látàsìkò yìí lọ, mo ti dọmọṣẹ́ àti àdùfẹ́ o.
Mo ní mo di mánéjà mi.
Tèmi àdàpè ní mọ́níjà kí náà wá ní.
Ọ̀rọ̀ wo mà kan pa o.
Ọ̀rọ̀ owó kan pa torí ibi tó fi mí sí ni o.
DJ Babjé gbowó tán báyìí, ọ̀rọ̀ yí padà ní mi ní parọ́ fún yín, bọ́rọ̀ ṣe yí padà nìyẹn.
Wọ́n fi mí sí tight corner ní o, Aláàjì ìyá ẹnjíníà.
Ó ṣòro dá sí nìyẹn o.
Àfi tí wọ́n bá lè dá owó tí ẹ gbà padà. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ tí ọba wa sọ̀rọ̀ yìí yóò dé mọ́kà, yóò wálé.
Ọkọláya ṣòro dá sí Ọ̀rọ̀ dọ̀rọ̀ wá sí Àyìndé. Ó dáa, ẹ ṣeun gan.
Yes sir.
Ẹ kú àtúntò. Ẹni ká dá sí ọ̀rọ̀ àwọn ẹni bí àwọn ènìyàn burúkú. Ah, Alhaji DJ Baje.
Bàbá.
Ilé pèdèpèdè.
Yes, sir.
Kò sọ́gbọ́n tó lè dá.
Kò sí wà tó lè wò.
Kò síwà tó lè hu.
Kò sọ́nà
Sọ́nà tó lè gbà tó lè fi táyé lọ́rùn o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin bàbá wa, àrí yín kí o, ọgbọ́n lè tán lórílẹ̀.
Àmín.
Àṣé orí tẹ́ ẹ ti kọ láti àìmọye ọdún, ó sì ń tọ́ àwọn ọmọ ìdádámọ̀, ó sì ń tọ́ wa sọ́nà títí di ọ̀sán yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ọba ò ní pa làákàyè yín o, ẹ ṣeun gan. Aláàjì.
Yes sir.
Ọmọ ìdádámọ̀ lórí ilẹ̀ alàyè ló burú jù. Ẹranko bẹ́ta wa, màálù bẹ́ta wa, ajá àti ológbò tá à ń sìn nínú ilé, wọ́n nífẹ̀ẹ́ ara wọn ju ara wa lọ.
Bẹ́ẹ̀.
Wọ́n ní níṣojú ewúrẹ́ bíi kí alápàtà kò kú. Bẹ́ẹ̀ gan nìgbésí ayé àwọn anti justice ṣe rí ní ojú wọn, ní ọkàn wọn, sí àwa tá a dìde, tá a dẹ̀ dìde fún justice for Mohbad. Ọlọ́run ní pé ó ṣẹ̀dá ọmọ ẹ̀dá dámọ̀ sórí ilẹ̀ alààyè tán, ó nínú òun bàjẹ́, ó ní inú òun bàjẹ́. Ah! Ọlọ́run bá máa kárí lọ́ba o. Inú ò ṣe é ṣí, ó bá jẹ́ kí inú ṣe é ṣí ni, a máa mọ ẹni tó yẹ ká jókòó tì, a máa mọ ẹni tó yẹ ká bá rìn. Mohbad kò bá má tinú inú Abọ́sẹ̀dé, Abọ́sídé, Abáyàdé jáde. Inú ò ṣe é ṣí wò. Bàbá Mohbad ò bá má bọ̀ pátá nídìí Abọ́sẹ̀dé. Ọ̀lọ́ aláàánú mọ̀. Nígbà tí ọba àlù wà, tí ọba àlù kò wá oríire fún àwọn ọmọ ẹ̀dá dámọ̀ tó ń jọba lé lórí, báwo ni odidi Nigeria president ó ṣe máa pity àwọn Nigerians, àwọn citizens? Báwo ló ṣe máa pity wọn?
Tó wá ní pé ọmọ ìdádámọ̀ kú, àwa fẹ́ pìtì ara wa. À ń sà, à ń kì í láti ọdún kan. Tó bá di on the 12 oṣù yìí, ó máa pé 14 months tá a ti kígbe justice for Mohbad.
Bẹ́ẹ̀ni.
Alájà, bí mo parọ́?
Lọ́tọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ó máa pé ọdún kan àti oṣù 2 gbáko tó bá ti di on the 12, lọ́jọ́ 5 lẹ́nìí. Adẹ̀ ń kí, adẹ̀ ń sà, wọ́n dẹ̀ láwọn ọmọ ẹni. Aláàjì, mo sọ fún yín, ní ìdílé aláyọ̀ ẹni kan ṣo pẹ̀lú àwọn Bukky Jesse, bóyá Yèyé Kúdí ṣì wà lórí ẹ̀. Let me just say from diaspora, àwa ìní kan ṣo náà la jẹ́ wípé à ń kígbe justice for Mohbad. Ètò lẹ ti fẹ́ gbọ́? Ṣé inú Kòròdú fẹ́ kó ń bẹ̀ lẹ ti fẹ́ gbọ́ ni? Ọba máa ní kó lọ gbé wọn wá ni, gómìnà gan máa ní pé kó lọ gbé wọn wá. Àní àní dákẹ́, à á rojọ́ wọn fún oṣó àjẹ́ èmèrè bá a ṣe ń rò fún Ọlọ́run. Òun ni Ọlọ́run máa fi gbọ́ ìgbé wa. Wọ́n wá ní pé bí bàbá Mohbad bá nídìí ìrànlọ́wọ́, àwa tá a tún jáde láti lu Amẹ́ríkà, láti lu London, láti lu Spain, ní àìmọye countries nílùú Nàìjíríà, tá a dẹ̀ máa sapá nílùú Ghana ń bẹ̀, tá a máa sapá, tá a máa ṣe gbogbo ẹ̀. Wọ́n náà wà tá a tún dáwó fún wọn. Àwa ní inú láti ara wa, inú wa bí wọn sí ara wa táwa. Wọ́n sì ṣe, wọ́n sì ṣe. Ẹ wo, tẹ́ ẹ bá rí mú wá, ẹ máa rí gbà padà láti ọ̀dọ̀ tèmi. Gbogbo ẹni ọmọ ẹ̀dá dámọ̀ pátápátá tó bá ní inú ń bí òun, nítorí pé à ń ṣe ìrànlọ́wọ́ fún bàbá Joseph Alọ́ba, tá a fi wá justice fún ikú ọmọ ẹ̀ tí àwọn amòòkùnṣèkà pa. Gbogbo èyí tẹ́ ẹ bá dìde, tẹ́ ẹ bá ní inú ń bí yín sí wa, tẹ́ ẹ bá bí ẹgbàágbèje ọmọ lọ́sàn-án yìí, kò ní sí kan ṣe tó máa sí yín. Ọba ni, pẹ́sidẹ̀ntì ni, gómìnà ni, ọmọ ò ní sí yín lórí ilẹ̀ alàyè. Tẹ́ ẹ bá rí mú wá, èmi máa rí fún yín mú padà lọ. Àwọn làwa á dé adé nídìílé ibi tí bàbá ti bí èmi. À ń dé adé fún ọba ni, à ń fi ọmọ rẹ̀ bọ́ rẹ̀ lọ́dọ̀ tiwa. Nítorí àwa ti sáájú ọgbà, ọgbà dẹ̀ ti gba àwa. Àwa àdẹ̀ ń ṣèkà. Ẹ̀gbọ́n, bí ọba ló bá gbé owó fún yín ni, bí gómìnà ló bá gbé owó fún yín ni, bí Wùmí ló bá ná owó Mohbad ló ń kó fún yín ni, gbígbé kẹ́ máa fi sáàkù wa, ẹ máa wọ̀ sí bí ọbẹ̀ inú páànù ni. Ẹ ní jèrè lábọ̀ ọjà yìí, gbogbo èèyàn ti justice for Mohbad. Nítorí ìdílé aláyọ̀ tiwa, àwa ti sáájú ọgbà o, ọkùnrin tóbi wa, tọmọdé tàgbà wa, ní grandma, ní grandpa, ní great grandma, ní great grandpa, àti sáájú ọgbà. Ọgbà dẹ̀ ti gbà wá. Àwa máa ṣoore ní o.
Ẹ ṣeun.
Àwa àá sì máa ṣe oore yẹn ni. Ṣẹgbọ́n, gbogbo wa pátá nídìílé aláyọ̀ wa, a máa ṣe oore yẹn ni.
Bẹ́ẹ̀ni.
Oore yẹn á dẹ̀ máa gbè wá.
Àmín.
Àmín.
Ẹni tẹ́ ẹ bá wá fẹ́ mọ̀, ẹni tẹ́ ẹ bá wá fẹ́ mọ̀, tẹ́ ẹ ní pé yẹ́sì o, orí àwọn ẹni yẹn lẹ fẹ́ máa fi fọ́ àgbọ̀n. Ó dìgbà tẹ́ ẹ bá mọ àwọn ẹni yẹn. Nítorí pé ọmọdé tó ní pé orí ẹyẹlé lòun bá fẹ́ máa jẹ tóun bá dàgbà, ṣé orí ẹyẹlé máa wá jẹ́ kí ọmọdé ẹ̀ kó dàgbà? Nítorí lọ́dọ̀ ti tiẹ̀ mi bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́sàn yìí, ẹ bá jọba kẹjẹ jòyè, ọmọdé ti jẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwa ń dí adé fún yín ni, àdẹ̀mọ́ orúkọ tí adé jẹ́. Ẹ̀gbọ́n, a lè kéré lójú, a kéré níbi tá a gbé wà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nítorí káyé má bàjẹ́, kọ́run má bàjẹ́, tá a ti jẹ́ kí eégún oníwòwò kó jáde. Ọkùnrin ni yín, obìnrin ni yín, ọmọdé ní àgbà ni yín, kẹ́ ń bẹ nínú àti justice.
Ẹ ṣeun sà.
Èyí tó ti bímọ nínú yín tó ń lépa Ọlọ́run bá ò ní jẹ́ kí ọ̀lẹ́ ayọ̀ kó sọ nínú yín. Ẹ ní ṣe rere.
Ẹ ṣeun, ẹnjìníà.
Mo pẹ́ tẹ́ bá ń takò wa. Aláàjì, ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ lọ́sàn-án yìí. Ẹ máa ṣètò lọ.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan.
Ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń wọlé sórí ìlà ètà ń gbé yẹ̀wò, òun náà ni ọ̀rọ̀ kan tá a gbọ́ pé ó ń já rìnrìn pé àwọn kan nínú àwọn anti justice pé wọ́n sọ pé wọ́n tiẹ̀ ń bínú sí àwọn èèyàn tó jẹ́ pé àwọn ni wọ́n ń fi owó ṣe ìrànlọ́wọ́ látàrí pé ká lè rí ìdájọ́ òdodo. Òun la wá ń gbé yẹ̀wò pé bóò ni inú tó ṣe máa bí èèyàn pé nǹkan tó ń mú nínú owó tiwọn tí wọ́n tó fi ń ṣèrànlọ́wọ́. Wọ́n ní gbogbo ẹni tó ń fi owó ṣe ìrànlọ́wọ́ fún ọ̀rọ̀ ikú Mohbad yìí, wọ́n láwọn anti justice ti bẹ̀rẹ̀ sí ní bínú sí wọn.
Mohbad.
Òun nìkan tá à ń gbé yẹ̀wò pé ojú wo lẹ wá tó fi wò ó, ṣé èèyàn tó máa ná owó ara rẹ̀ kó tó ná dáràn ní àbíbò? Ó ní ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò. Akí Ọ̀túnba gbogbo ilé, Ọ̀túnba Abdullahi, pé ẹ káàbọ̀ sí orí ètò. Kókó àwọn nǹkan eléyìí tí à ń yiri wò lórí ètò òun náà nìyẹn. Oníkálukú dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ náà ṣe pé tó bá jọ́rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn náà ni a fi padà tún chẹ́ẹ̀kì.
Bẹ́ẹ̀ni.
Ìta ń gbé yẹ̀wò nìyẹn fún ẹ̀ tó bá ṣe wọlé. Hello. Hello sir.
Hello, Alhaji.
Ẹ ṣeun sir, ẹ káàbọ̀ sórí ètò sir.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o, DJ Babs J.
Bàbá.
Ẹ kú ètò.
Àwa nìyẹn, bàbá.
Àǹtí mi Àdùfẹ́, ẹ kú iṣẹ́ o.
Ẹ káàbọ̀ sà.
Mo kí everybody tó wà nínú studio. Alhaji, mo tún tún yín kí, well done, ẹ kú iṣẹ́. Mo kí gbogbo QH family. Okay, so Alhaji, ẹ jẹ́ n report yín fún gbogbo family kí gbogbo family máa gbọ́ bẹ́ẹ̀ yẹn.
So ó ti dà.
So some few minutes ago ni mo bá wọnú mọ́tò. Tí mo ṣe wọnú mọ́tò, mo wá ń reverse pé kí n jáde o.
Ah.
Ní mi ò bá bí mo ṣe ń reverse kí n jáde bẹ́ẹ̀ náà, ṣe gbogbo tọ́yìn ń bá mi sọ̀rọ̀ níbi tí mo wà, mo ṣáà ń wo time wípé àwọn family ti máa wà on board o. Kí ni mo wọnú mọ́tò fún báyìí? Bí mo ṣe ń reverse náà ni mò ń set nǹkan mi tí mo ń set, ló bá kù díẹ̀ kí n kọlu trailer tó wà.
Ah! Owó ló yẹ kẹ́ ẹ kọlu, ẹ kọlu owó ni.
Mo ṣá ṣe mọ̀ pé mò ń reverse ni, mi ò wẹ̀yìn, mo wá wò pé, ah, ká ní mo kọlu mọ́tò yìí, Aláàjì ni mo máa wá bá.
Ah! Àgbẹ̀.
Adúpẹ́.
Àní rírú ẹ̀, adúpẹ́.
Àní rírú ẹ̀.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àkóṣe.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àkó ètò.
Yes, sir.
Àkó ètò, ìfẹ́ náà ló wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí Aláàjì, nǹkan tẹ gbé wá kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Èmi kàn máa ń sọ̀rọ̀, ẹ̀ kàn máa ń sọ pé ọ̀rọ̀ mi lè ní bọ̀tẹ́ bá wò dáadáa, ẹ̀ rí pòótọ́ ni mo sọ. Olórí burúkú ló pọ̀ nínú gbogbo àwọn people yìí. Olórí burúkú ni wọ́n. Ẹ lè fi olórí burúkú wé olórí ire. Olórí burúkú á máa ṣiṣẹ́, á máa fi iṣẹ́ ara ẹ̀ sọ wípé wèrè lòun o. Ẹ jọ, ìgbà tẹ́yìn náà, tẹ́yìn ẹ̀yin náà, ẹ wò, kí ló kọ̀yàn, kí ló kàn ẹ́? This money is not your money. This effort is not your effort. Now, àtàrà wípé ṣẹ́rí orúkọ wọn náà ti sọ, ó ti sọ wa wọn. Àtàrà wípé anti-justice tí wọ́n ń ṣe yẹn, wọ́n dẹ̀ máa kàbùkù bọ̀ ọbẹ̀, wọ́n máa kàbùkù bọ̀ níbẹ̀ ni, wọ́n máa ìyà láti orí number one tó wà nínú. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Bàbá.
À ń gbọ́ yín dáadáa.
Ẹ̀hẹ́n, látòrí number one tó wà nínú team wọn títí tó fi dé ibi tó dé, ó ṣọmọdé wọn ni o, ó ṣe àgbàlagbà wọn ni o, wọ́n á jẹ palabaya. Ṣẹ́rí kinní tá à ń bá lọ yìí, tí ọba bá mọ̀ nípa ẹ̀, tí president bá mọ̀ nípa ẹ̀, tí governor bá mọ̀ nípa ẹ̀, mi ò fẹ́ mọ̀ iye èèyàn tó mọ̀ nípa ẹ̀, wọ́n máa jẹ palabaya. Àwa kọ́ la máa fìyà jẹ wọ́n. Ṣẹ́rí ọba tó dá wa, ọba tó dá ìmọ́lẹ̀, ọba tó dá ọmọ yẹn, wọ́n á jẹ wọn ò dẹ̀ wá ní làákàyè. Ṣẹ́rí wọn ò ní làákàyè. Olórí, mo tún I repeat, olórí burúkú ló pọ̀ jù ní gbogbo wọn. Kò ń ṣe pé ló pọ̀ jù nínú gbogbo wọn. Èyí tó bá ní làákàyè nínú wọn, làákàyè á ti máa sọ fún wípé látìgbà tọmọ yìí ti kú, wọn ò máa dẹ́kun láti máa sọ̀rọ̀ nípa kinní yìí. Èyí tó bá ní làákàyè nínú wọn á ti máa wò pé ṣé mi ò ní yí rárá lọ sọ tòótọ́ báyìí?
Ṣé mi ò ní rọra máa kó ti máa wá àtúnṣe bóun ṣe fẹ́ ṣàtúnṣe? Ṣebí ọba tó dá wa gan sẹ̀, ṣọba tó dá wa kò mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ ni wa ni? Ó mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ ni wa náà.